Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjòrìbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run náà ní àrígbà. Ọ̀pọ̀ irú ẹ̀ la ó ṣe lókè ìpẹ́. Orí ètò Ojúmọ́ Aláyọ̀ lẹ́jà sí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tìyín rèé, níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná ò níjọ tèní o, tèní ò níjọ tàná, nítorí àtúntò kó wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Ó yá o, òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní, gẹ́gẹ́ bí a ti ṣe máa ń mú gbogbo ẹ̀ wá sí etí ìgbọ̀nyín wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ n sọ ọ́ di mímọ̀ fún yín pé kókó àkọ́kọ́ òun ni wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ti ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Irú iṣẹ́ wo ni wọ́n ń fi ránṣẹ́? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gbajabiamila ó ti pè fún ìgbésẹ̀ kan láti ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ nípa ti ohun tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Irúfẹ́ ìgbésẹ̀ wo rèé? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, Peter Obi ló mà ti sọ àwọn nǹkan kan èyí tí ó lè mú ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà dára. Kí ni àwọn nǹkan tí Peter Obi tí ó mẹ́nubà? Ẹ gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ já kó ń bẹ́ẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé alága fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Amúpìtàn, ló mà ti ń béèrè fún àfikún owó lórí ọ̀rọ̀ ètò ìdìbò tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló rò débẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ lápò ọ̀dọ̀ tiwọn tó fi béèrè fún àfikún owó? Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọmọyẹlé Sowore ó ti pè fún iṣẹ́ ìwádìí o kí wọ́n tún sin arábìnrin tí wọ́n rí òkú rẹ̀ ní ilé alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde. Ẹ gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe lọ láàárọ̀ òní. Wọ́n ti sọ̀rọ̀ ránṣẹ́ o tí ọmọ Fẹ́mi Fálànà èyí tí ó ránṣẹ́ sí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Rẹ̀mí Tinubu. Ta ló sọ̀rọ̀ sí? Falz the bad guy. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn tí ilé ìgbìmọ̀ aṣòfin lórí ọ̀rọ̀ tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé sọ, ẹni tí ń ṣe Òṣìọ̀mọ́lẹ̀ ni ó ti ṣe bẹ́ẹ̀ ránṣẹ́ sí gómìnà Ṣèyí Mákindé o lórí ọ̀rọ̀ ìgbésẹ̀ kan tó pè fún. Ẹ̀gbọ́n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìdùnnú àti ayọ̀ ló jẹ́ lánàá o nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí wọn ní àná. Ẹ wo inú àwọn òbí yìí dùn púpọ̀ púpọ̀. Gbogbo ẹ̀ la máa yànnàná fún yín ní àárọ̀ òní. Bákan náà, ẹ rántí àgbẹ̀ tí wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Kwara. Iléeṣẹ́ ọlọ́pàá ti sọ bí nǹkan ṣe dé dúró lórí ọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n ṣekú pa bàbá yìí. Gbogbo ẹ̀ la máa yànnàná fún yín ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn-ún, tá a bá lọ tá a bá dé, káwa máa yànnàná àwọn ìròyìn tó kù lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Bíṣọ̀bù bá pẹ́ ní ẹnìkan kì í pẹ́ṣẹ́. Òòyà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú wá sí etí ìgbọ̀nyín lẹ́yọ kọ̀ọ̀kan ní àárọ̀ òní. Tá a bá ń sọ̀rọ̀ nípa ti àwọn ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀, òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin fi ránṣẹ́ ní àná òde yìí sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, gbogbo ohun tó yẹ kẹ́ ẹ ṣe fún àwọn ọmọ ológun àwọn àti àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò lórílẹ̀-èdè Nàìjíríà láti lè rí pé wọ́n ń gbógun ti ìwà ìgbésùmọ̀mí, ìjínigbé àti àwọn ohun tí ó farapẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ní kí ẹ ṣe fún wọn. Wọ́n sọ eléyìí di mímọ̀ lẹ́yìn àṣeyọrí tí wọ́n ṣe láti rí i pé wọ́n gba àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ padà ní ìjọba ìbílẹ̀ Oríire lẹ́yìn tí wọ́n lò bí ọjọ́ 66 ní ìgbèkùn àwọn ará bíi. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ti wá ké sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé ó yá o, lójú ẹsẹ̀ ní kíákíá, gbogbo àwọn ohun tó jẹ́ ohun àjẹmọ́nú, àwọn àǹfààní tó yẹ kẹ́ ṣe fún àwọn ènìyàn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ, gbogbo owó tó tọ́ sí àwọn mọ̀lẹ́bí ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n pàdánù ẹ̀mí wọn, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní ṣe lásìkò yìí, kẹ̀dẹ̀ ṣe ohun gbogbo ohun tó tọ́ àti ohun tó yẹ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ọ̀rọ̀ yìí òun ló wáyé lẹ́yìn tí ẹni tí ń ṣe ọ̀kan lára àwọn olórí ní ilé ìgbìmọ̀ aṣòfin, Ọpẹ́yẹmí Bámidélé, tí àwọn akẹgbẹ́ rẹ̀ mìíràn tí wọ́n sì tì lẹ́yìn wípé lákọ̀ọ́kọ́ o, àwọn gbóṣùbà káre fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ìwà adarí èyí tí ó ṣe àmúlò rẹ̀ láti rí pé àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ yìí wọ́n di gbígbà padà láyọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe àpèjúwe ìkọlù yìí ń pé ó ti ṣe bẹ́ẹ̀ o, ó ti fi hàn bí nǹkan ṣe ń lọ lórí ọ̀rọ̀ ìwà àwọn agbésùmọ̀mí àti àwọn ọ̀daràn ní apá gúúsù ìwọ̀ oòrùn ní ilẹ̀ Yorùbá. A sì lẹ́tọ̀ọ́ sí gbogbo ohun tó yẹ kí a sọ lásìkò yìí ńlá fi ń sọ ọ́ di mímọ̀ pé ẹ wo, irú eléyìí kò tún gbọdọ̀ ṣẹlẹ̀ mọ́. Ààbò tó dájú gbọ́dọ̀ wà fún àwọn akẹ́kọ̀ọ́ ní àwọn ibi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti wá paláṣẹ fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn ará wọn ní pé ó yá o, gbogbo ohun tó yẹ kẹ́ ṣe láti rí wípé ẹ ṣe é láti rí wípé àwọn akẹ́kọ̀ọ́ yìí wọ́n di gbígbà padà láyọ̀ àti àlàáfíà, òun ni kí ẹ ṣe, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn. Nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde, ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn PM News lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú níbi tí ọ̀rọ̀ ti kan ẹni tí ń ṣe olórí òṣìṣẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, ló ti rọ gbogbo àwọn ọ̀dọ́ o láti gbárùkù ti ojúṣe wọn, kí wọ́n sì rí pé ìṣọ̀kan wọn mú lókùnkúndùn fún àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Fẹ́mi Gbàjàbíàmílà ṣe sọ àwọn nǹkan wọ̀nyí wípé tí àwọn ọ̀dọ́ tí wọ́n bá lè fi ara jìn, tí wọ́n bá mọ ohun tí a dá wọn fún lókè erùpẹ̀, yóò mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ eléyìí dímọ̀ lásìkò tó ń kópa níbi ètò kan èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ tí ó sì dá lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́, ìṣọ̀kan àti ìgbésẹ̀. Gẹ́gẹ́ bí Gbàjàbíàmílà ṣe ti sọ dímọ̀ pé iṣẹ́ rí ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà ó wà lọ́wọ́ àwọn ọ̀dọ́ nípa ti ìgbìyànjú gbogbo ohun tí wọ́n bá ṣe lásìkò yìí. Gẹ́gẹ́ bó ṣe wá fi ọ̀rọ̀ náà léde fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn, tí ó sì sọ dímọ̀ pé ẹ wò ó, àwọn ọ̀dọ́ yìí wọ́n ní ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀bùn inú tí wọ́n lè fi yí ohun gbogbo padà nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kò sí orílẹ̀-èdè kan tó lè ní ìtẹ̀síwájú tó lọ́rìn tí àwọn ọ̀dọ́ bẹ̀ tí wọn kò bá ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Gbàjàbíàmílà sọ dímọ̀ wípé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ń ṣe àgbékalẹ̀ àwọn nǹkan kan tipẹ́tipẹ́ láti kojú àwọn nǹkan tó ń kojú wa lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà látìgbà tí wọ́n ti yọ owó ìrànwọ́ epo kúrò, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, àdúpẹ́ pé gbogbo ìgbésẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé nígbà náà ní wẹ́rẹ́dìwẹ́rẹ́ ni ó ti ní ìdàgbàsókè, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Wọ́n dẹ̀ gbóṣùbà káre fún àwọn ẹni tí wọ́n jẹ́ City Boy Movement, ẹni tí ń ṣe olórí wọn Ṣèyí Tinubu, gẹ́gẹ́ bí ẹni tó ní àfojúsùn tó dára tó sì fi ara jìn fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́ láti rí i pé ìlọsíwájú ń dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe adíje du Ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú NDC, ìyẹn Peter Obi, ló ti sọ dímọ̀ pé àwọn adarí tí wọ́n bá kájú òṣùwọ̀n àti wípé ìṣèjọba tó dára ni ó lè jẹ́ ohun ọ̀rọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Peter Obi ló sọ eléyìí di mímọ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní èní. Níbẹ̀ ni ó ti ń yànnàná gbogbo àwọn nǹkan lóríṣiríṣi tó yẹ òun mọ̀ wípé ó dá lórí orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn nǹkan tí ó jẹ́ ohun àlùmọ́nì wa tí ó yẹ ká fi di ẹni ọlà láyé ló yẹ kí a gbájúmọ́ lásìkò yìí. Ẹni tó ti gbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra ni ó ti wá sọ dímọ̀ pé láti rí i pé gbogbo ẹ̀ ó bọ́ sójú rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, a nílò àwọn adarí tí wọ́n kájú òṣùwọ̀n, tí wọ́n jẹ́ olótìtọ́, tí wọ́n lè ṣe bẹ́ẹ̀, tí wọ́n lè ṣe dáadáa nípa ti ìwà adarí, kí wọ́n sì mú ọ̀rọ̀ àwọn ará ìlú lókùnkúndùn nípa ti ètò ẹ̀kọ́, ètò ìlera àti ètò okòwò, kí wọ́n sì má gbàgbé ìlànà òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tí gbogbo eléyìí bá lè wáyé, orílẹ̀-èdè Nàìjíríà á máa ní ìlọsíwájú. Ó ní ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà ó dára púpọ̀ púpọ̀, àfi tí a bá lè ṣe ìpinnu láti yan àwọn èèyàn tí ó tọ́ àti àwọn èèyàn tí ó yẹ sí ipò adarí. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ẹ wò ó, àsìkò ń bọ̀ tó orílẹ̀-èdè Nàìjíríà yóò kúrò nínú ìṣẹ́ àti òṣì tí wọ́n yóò sì tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn PM News ní Peter Obi ti mẹ́nuba ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ní tẹ̀sí ọwọ́ iwájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú alága fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Joash Amupitan. Òun ni ó ti sọ ọ̀rọ̀ kan tí ó fi ránṣẹ́ sí àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé báwọn ṣe ń palẹ̀mọ́ fún ètò ìdìbò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, òun rọ àjọ tó ń rí sí ọ̀rọ̀ owó ní orílẹ̀-èdè Nàìjíríà ń pẹ́ gbìyànjú, ẹ bá wa fi owó kún àwọn owó tí ó ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣáájú ètò ìdìbò ọdún 2027. Joash Amupitan, ẹni tó sọ eléyìí di mímọ̀ lásìkò kan èyí tí ó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú alága àjọ yìí, ìyẹn Mohammed Shehu, ní ìlú Àbújá, tí ó sì ṣe àpèjúwe àbẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìgbìyànjú láti bu omi rin ìbáṣepọ̀ pẹ̀lú àwọn àjọ kan tó ṣe pàtàkì nínú ìṣèjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní INEC ni àwọn ti ṣe kíni ni àwọn ti ṣe tán o láti ṣe gbogbo ohun tó yẹ kí àwọn ṣe nípa ti ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà, ṣùgbọ́n ó sì kù sí àwọn apá ibìkan ju ibìkan lọ látàrí ìdá owó èyí tí ó ń dá àwọn. Alága fún àjọ elétò ìdìbò Joash Amupitan ó ṣe àlàyé sọ́tún, ó ṣe àlàyé sósì, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, à ń gbìyànjú gbogbo ohun tó yẹ ká mú lókùnkúndùn láti mú lókùnkúndùn, ṣùgbọ́n àwọn owó tó wà lọ́wọ́ wa ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ń lọlẹ̀ o. Ẹ gbìyànjú, ẹ bá wa jáwé sí ọ, ẹ bá wa jáwé sóbì ọ̀rọ̀ owó yìí. Nínú ìwé ìròyìn Vanguard ní Joash ti sọ ilé ìdí mímọ̀. Ẹ fẹ́ kà ẹ lọ síbẹ̀ kí lọ kà á lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Ọmọyẹlé Sowore, ẹni tí ń ṣe adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú AAN. Ọmọyẹlé Sowore ló ti pè fún iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ ikú arábìnrin kan, Mary Abila, tí ó sì tẹnumọ́ wípé kò gbọ́dọ̀ sí ètò ìsìnkú kan tí yóò wáyé fún arábìnrin yìí àfi tí iṣẹ́ ìwádìí ń bá jẹ́ àṣeyọrí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn nǹkan kan sì ṣókùnkùn nípa ti ikú arábìnrin yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ nínú àtẹ̀jáde tí Ọmọyẹlé Sowore fi léde ní ọjọ́ òní. Gẹ́gẹ́ bí Ọmọyẹlé Sowore ṣe ti sọ ọ́ di mímọ̀ pé àwọn nǹkan kan wà tó sodo sí abẹ́ ikú arábìnrin yìí, gẹ́gẹ́ bí ó ṣe sọ ọ́ di mímọ̀ pé ó pè fún iṣẹ́ ìwádìí tí òun yóò sì rọ gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn láti ṣiṣẹ́ ìwádìí délẹ̀ dáadáa. Wọ́n ní ẹni tí ń ṣe Mary Abila yìí ni ó jẹ́ wípé ó jáde kúrò láyé sí ilé ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, David Umahi. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé Abila yìí ni wọ́n rí wípé ikú rẹ̀ wáyé nígbà tí ẹ̀jẹ̀ ń jáde ní ẹnu rẹ̀, tí wọ́n sì sọ dímọ̀ pé irú eléyìí kì í ṣe ojú lásán. Ó pè fún iṣẹ́ ìwádìí tó lọ́rìn kó tó di wípé wọ́n sin arábìnrin yìí. Ọmọyẹlé Sowore ni ó sì sọ dímọ̀ pé oríṣiríṣi àwọn nǹkan kan ni ó ti ń wáyé nípa ti alákòóso yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di wípé eléyìí tún wáyé o. Iṣẹ́ ìwádìí gbọ́dọ̀ wáyé o kẹ́ tó sí o. Ọmọyẹlé Sowore ló sọ eléyìí di mímọ̀ lórí ikú arábìnrin Mary Abila tí yóò jáde láyé ní ilé ẹni tí ń ṣe alákòóso fún iṣẹ́ òde. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn PM News lẹ́yìn tí rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sókè.
Lọ́hùn tá a bá lọ, tá a bá dé, ká wá máa mú ìròyìn tó kù fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgùnmọ̀wò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ àtẹ̀sí ọwọ́ iwájú níbi tí èèyàn kan ti ń sọ̀rọ̀ sí ọmọ gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Fọlárìn Fálànà, tí gbogbo èèyàn mọ̀ sí Falz, ẹni tí ń ṣe ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC. Ayékòótọ́ Akíndélé ló ti bu ẹnu àtẹ́ lu gbajúgbajà olórin yìí Fọlárìn Fálànà, tí gbogbo èèyàn mọ̀ sí Falz, lórí ọ̀rọ̀ kan èyí tí ó sọ tako ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Yẹ kò bá gbàgbé ní pé Falz ló farahàn lórí ètò amóhùnmáwòrán kan. Níbẹ̀ ni ó ti mẹ́nuba ọ̀rọ̀ tí ìyàwó ààrẹ sọ nígbà tó rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn gbajúgbajà olórin ní pé kí wọ́n dẹ́kun àti máa ra àwọn ọkọ̀ bọ̀gìnì, kí wọ́n fi owó náà ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn. Ọ̀rọ̀ yìí ni ìyàwó ààrẹ Rẹ̀mí Tinubu sọ ní ìlú Lọ́kọjà lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, níbi tí ó ti rọ gbogbo àwọn gbajúgbajà olórin yìí láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn okòwò kéékèèké. Gẹ́gẹ́ bí Falz ṣe wá fèsì sí ọ̀rọ̀ yìí, ó ní ẹ wò ó, ojúṣe ìjọba ní láti rí i pé wọ́n ran àwọn ènìyàn lọ́wọ́ tó kù díẹ̀ káàtó fún nípa ti okòwò wọn, kí wọ́n lè kúrò nínú ìṣẹ́ àti òṣì. Lóde tí ìyàwó ààrẹ ṣe wá ń rọ gbogbo àwọn ẹni tí ń ṣe gbajúgbajà olórin yìí láti máa ṣe pé kí wọ́n ran àwọn èèyàn lọ́wọ́. Ṣé dandan ni wọ́n fi ń jẹ́ ìyàwó ààrẹ ni, àbí ṣé dandan ni wọ́n fi ń wà ní ipò aláṣẹ ni? Tẹ́ bá lè ṣe ẹgbẹ́lẹ̀ eléyìí ló di wípé ẹnìkan lára àwọn ọmọ àwọn ẹgbẹ́ òṣèlú APC lórí ó ló fi wá fún ẹni tí ń ṣe Falz lọ́rọ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní pé kó dẹ́kun àti máa sọ ìsọkúsọ èyí tí ó ń sọ lẹ́nu rẹ̀ yìí. Ayékòótọ́ sọ dímọ̀ pé Falz tí wọn ò dárúkọ nínú ọ̀rọ̀ èyí tí ìyàwó ààrẹ sọ, ó nídìí tí wọn kò fi sọ, tí wọn kò fi mẹ́nuba orúkọ rẹ̀, ó nítorí òun gangan ó nílò ìrànlọ́wọ́. Ó sọ dímọ̀ pé Falz, ń dákẹ́ ẹnu rẹ o, gbogbo ìsọkúsọ tó ń sọ yìí, ń dákẹ́ o, nítorí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kò mẹ́nuba orúkọ rẹ̀, àwọn ènìyàn mìíràn ló mẹ́nuba. Ẹ wò ó, ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já lọ sọ́dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tó wá láti ìpínlẹ̀ Ẹdó, ẹni tí ń ṣe aṣòfin Adams Oshiomhole, ni yóò ti kọ ìpè tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pè fún wípé kí àwọn àjọ United Nations kí wọ́n wá ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ èyí tí ó wáyé ní ìjọba ìbílẹ̀ Oríire. Bí ẹ kò bá gbàgbé, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé òun ló pèpè yìí nínú ọ̀rọ̀ tó bá gbogbo àwọn ènìyàn sọ wípé kí àjọ United Nations kí wọ́n wá ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe wá délẹ̀ lásìkò yìí, Adams Oshiomhole ni ó ti wá ń sọ dímọ̀ pé ọ̀rọ̀ yìí, àdúrà la nílò àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú mímú ọ̀rọ̀ ètò ààbò lókùnkúndùn. Kò yẹ ká ṣe kí ni, kò yẹ ká máa sọ Wípé kí àwọn èèyàn kan wá máa ṣiṣẹ́ ìwádìí, gẹ́gẹ́ bí aṣòfin náà ṣe ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe Ṣèyí Mákindé, ó ti mú ọ̀rọ̀ yìí, ó ti mú lókùnkúndùn, tí ó ti ti ọwọ́ òṣèlú bọ̀, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe ń pè fún irúfẹ́ ìgbésẹ̀ yìí, ó ní kó má fi ọwọ́ òṣèlú mú ọ̀rọ̀ yìí o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, èyí tó ṣe yìí, ò gbọ́dọ̀ sọ wípé ó fẹ́ tẹ̀síwájú lé lórí o, àtìgbà kó ti sọ́nà, kí ni ó kàn báyìí? Irú eléyìí kò yẹ láti ọ̀dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni Adams Oshiomhole dẹ̀ gbóṣùbà káre fún àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ náà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àná òde yìí. Ẹ wò ó, ìdùnnú ṣubú láyọ̀, ẹkún pé ẹkún rán níṣẹ́, ẹkún ayọ̀ ní o ní ilé ẹ̀kọ́, ní ilé ìwòsàn tí ilé ẹ̀kọ́ Ládòkè Akíntọ́lá University ní ìlú Ògbómọ̀ṣọ́, níbi tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé àti àwọn olùkọ́ tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ti ṣe bẹ́ẹ̀ darapọ̀ fi ojú kan àwọn mọ̀lẹ́bí wọn lẹ́yìn ọjọ́ 66 tí wọ́n ti jí wọn gbé. Wọ́n ní ní agbègbè ilé ìwòsàn náà, ẹ wò ó, ó kún fún ayọ̀ àti ìdùnnú, ìdúpẹ́ lọ́tùn lósì, bí àwọn òbí àti alágbàtọ́ ṣe ń yọ̀ wípé àwọn tó padà rí àwọn ọmọ wọn láyọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, oníkálukú wá bẹ̀rẹ̀ sí ní pe ọmọ rẹ̀, oníkálukú bẹ̀rẹ̀ sí ní sunkún, inú wọn dùn, ayọ̀ wọn kún. Àwọn ọmọ kéékèèké yìí náà, inú wọn dùn, wọ́n dì mọ́ ìyá wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ tí ó sì ṣojú àwọn ènìyàn kan ní àná. Àdúpẹ́, àdúpẹ́ pé òkun wípé gbogbo eléyìí ó wá sí àṣeyọrí. Bákan náà, ìyáàfin Rachel Alamu, alẹ́ àná ní ọkọ rẹ̀ wá mú kúrò ní agbègbè ilé ìwòsàn náà tí ó sì ṣojú gbogbo àwọn ènìyàn. Ẹ wò ó, wọ́n dúpẹ́ o, wọ́n dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara. Kí ni àwọn ọlọ́pàá ṣe ní ìpínlẹ̀ Kwara? Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, bí ẹ kò bá gbàgbé, àgbẹ̀ kan èyí tí wọ́n ṣe ikú pa ní inú oko rẹ̀ ní agbègbè ní ìjọba ìbílẹ̀ Ìsìn ní ìpínlẹ̀ Kwara, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, Òjó Adékìmí, ló ti wá pa á láṣẹ fún ẹ̀ka tí ń rí sí iṣẹ́ ìwà ọ̀daràn ní agbègbè náà wípé ó yá o, ẹ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, a gbọ́dọ̀ rí àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá yìí, a gbọ́dọ̀ rí wọn mú ní kíákíá tí wọ́n wà lẹ́yìn gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí. Wọ́n ní eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, Adétúnwùn Èjìrẹ́ Adéyẹmí. Òun ló ṣe àpèjúwe ikú àgbẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tí kò jẹ́ ìtẹ́wọ́gbà tó burú jù jáì. Ó wá rọ gbogbo àwọn ará ìlú ní pé ẹ wò ó, a ṣèlérí fún yín, àní dúró nígbà títí dìgbà tá a fi rí àwọn ará bí yìí mú, ìdájọ́ òdodo sì máa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Bí ẹ kò bá gbàgbé ní pé bàbá yìí, Azeez Garba, ni wọ́n bá òkú rẹ̀ nínú igbó ní ojú ọ̀nà Ọ̀wà Onírè, kó tó di wípé wọ́n tún wá ṣe bẹ́ẹ̀, wọ́n gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Ẹ wo gbogbo àwọn ìròyìn yìí náà láti láǹfààní láti mú wá sí etí gbọ̀nyìn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ti gbọ́ nǹkan táwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fi ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé kó rí wípé wọ́n lé wọn pa o, àwọn agbésùmọ̀mí tí ń domi àlàáfíà ìlú rú. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Fẹ́mi Gbàjàbíàmílà ó ti rọ àwọn ọ̀dọ́ wípé ẹ̀yin náà ẹ ṣe ojúṣe yín nípa ti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, káwọn náà kópa kí wọ́n sì ṣe dáadáa. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Nípa ti ìṣèjọba tí ó dára àti àwọn adarí tó kájú òṣùwọ̀n, eléyìí nìkan ló lè mú ọjọ́ iwájú tó dára wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Peter Obi òun ló sọ eléyìí di mímọ̀. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àjọ elétò ìdìbò INEC ni wọ́n ti ń pè fún àfikún owó nípa ẹ dákun, ẹ fún owó kún owó wa nípalẹ̀mọ́ ètò ìdìbò ọdún tí ó ń bọ̀. Kí lẹ rí sí ìgbésẹ̀ wọn yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, Ọmọyẹlé Sowore ni ó máa ti pè fún iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ arábìnrin Mary Abila tó jáde kúrò ní ilé alákòóso fún iṣẹ́ òde. Kí lẹ rí sí eléyìí náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Wọ́n ti fún Ọmọyẹlé, wọ́n ti fún Falz Ọmọ Fẹ́mi Fálànà, wọ́n ti fún lésì wípé kó dẹ́kun àti máa sọ ìsọkúsọ èyí tó ń sọ nígbà tó mẹ́nuba ọ̀rọ̀ ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Rẹ̀mí Tinubu. Kí lẹ rí sí ìgbésẹ̀ náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Lórí ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni tí ń ṣe Adams Oshiomhole ló bu ẹnu àtẹ́ lu ìpè fún àjọ United Nations láti ọ̀dọ̀ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ìdùnnú ṣubú lọ ayọ̀ lánàá, ẹkún ayọ̀ wáyé nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn òbí wọn wọ́n fi ojú kanra wọn ní àná lẹ́yìn tí wọ́n lo ọ̀pọ̀ ọjọ́ ní ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí. Ẹ wo, kí lẹ rí sí ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, wọ́n ṣe ìlérí o ìpèsè rí ikú àgbẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Kwara yẹn kò ní lọ bẹ́ẹ̀. A ó rí wípé a mú àwọn ọ̀daràn yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìlérí yẹn. Ohun tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ní bàjẹ́. Níbi làwọn rìn mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀, àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, ojú ní mi kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ibi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Mo máa ń tẹnumọ́ fún yín ní gbogbo ìgbà pé ẹ máa ṣeré ìdárayá kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ó yá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀. Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde o. Ìpalẹ̀mọ́ tí ń wáyé lọ́tùn, ń wáyé lósì nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ lọ kópa níbi ìdíje ti àwọn obìnrin fún ìgbà 14. Ní báyìí, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé bó bá di ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé tí ń bọ̀ ní ìrìn àjò náà yóò gbìnàyà ní orílẹ̀-èdè Morocco. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gba ife ẹ̀yẹ náà kẹ́yìn. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ní wọ́n ti ṣe àgbékalẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ní ìlú Casablanca lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, má gbàgbé pé ọjọ́ Ajé ni wọ́n ti ṣí bí ìpàgọ́ wọn sílẹ̀ ní ìlú Casablanca, níbi tí wọ́n ti ń gbáradì lọ́tùn, gbáradì lósì pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù lọ́kọ̀ọ̀jọ̀kan tí wọ́n ti gbé orí wọlé. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, Justin Madugu tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn tí ń ṣe ìgbáradì àwọn agbábọ́ọ̀lù lọ́kọ̀ọ̀jọ̀kan ni wọ́n dẹ̀ ti wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Super Falcons sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé inú oṣù tá a wà yìí, ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé tí ń bọ̀, ni wọn yóò máa lọ kojú orílẹ̀-èdè àkọ́kọ́ tí wọ́n fẹ́ kojú níbi ìdíje ti àwọn obìnrin yìí. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Tóbi Amúsàn. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Tóbi Amúsàn ni ó ti fi ìtàn balẹ̀ lẹ́ẹ̀kan sí o, níbi tí ó ti tẹ̀ sí ọwọ́ iwájú láti sọ di mímọ̀ pé ó tún ti dé ìpele àṣekágbá o. Tóbi Amúsàn ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti gba àyè sílẹ̀ ní ìpele àṣekágbá ti ìdíje eré sísá 2026 Wanda Diamond League Final. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ó ṣe dáadáa o ní àárín àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Ẹ má gbàgbé pé òun náà ti ṣe àṣeyọrí sẹ́yìn púpọ̀ níbi tó ti gba àmì ẹ̀yẹ fún ti Diamond League fún ọ̀pọ̀ ìgbà tí a bá sọ̀rọ̀ nípa 100 meters hurdles. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ní báyìí, ẹni tí ń ṣe Tóbi Amúsàn ló wà ní ipò kejì gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ti perégedé sí ìpele àṣekágbá lẹ́yìn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà kan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n dẹ̀ ní ìgbàgbọ́ wà pé Tóbi Amúsàn ni yóò tún máa ṣe kíni, yóò tún máa fi ìtàn balẹ̀ nígbà tí ó bá ń kojú àwọn akẹgbẹ́ rẹ̀ níbi eré sísá náà ní ìpele àṣekágbá. Ẹ jẹ́ ká wò ó bí ìyẹn yóò ṣe yọrí fún Tóbi Amúsàn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé agbábọ́ọ̀lù Ọmọ orílẹ̀-èdè Belgium, ìyẹn Youri Tielemans, ni ó ti ṣe bẹ́ẹ̀ ni ó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa lẹ́yìn tó tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ ní àná tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun, ẹni ọdún 29 yìí tó ń gbá ọwọ́ àárín ni wọ́n sọ dímọ̀ pé di ọdún 2031 ni yóò fi máa wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lásìkò yìí. Eléyìí tó wá jẹ́ ohun ìdùnnú fún àwọn agbábọ́ọ̀lù ti Manchester United bí wọ́n ṣe fi èròǹgbà wọn pé agbábọ́ọ̀lù yìí ó tún ṣe bẹ́ẹ̀, ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Má gbàgbé kó ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa níbi ìdíje UEFA Europa League, níbi tí ó ti gbá góò àkọ́kọ́ wọlé fún wọn nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Freiburg. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé agbábọ́ọ̀lù yìí ti jẹ́ agbábọ́ọ̀lù àwọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wò, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ jẹ́ ká lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹ wò, ẹni tí wọ́n nà lánàá, akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè France, Didier Deschamps, òun ni ó ti ń sọ ọ̀rọ̀ kan lásìkò yìí pé ẹ wò ó, ohun tó ṣẹlẹ̀ sí àwọn ní àná yìí, ó yà àwọn lẹ́nu, èyí tí àwọn fi pàdánù sọ́wọ́ orílẹ̀-èdè Spain kó tó di wípé àwọn fi orí pápá sílẹ̀ ní àná òde yìí. Bákan náà ló sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ adarí ayò ó pẹ̀lú àwọn èèyàn tí wọ́n kó bá wa ní àná òde yìí, gbogbo ohun tí a lérò kọ́ ni a bá ó ti ní bá ṣe ṣe àgbékalẹ̀ bá ṣe fẹ́ kojú àwọn ti Spain lánàá, ṣùgbọ́n sí ìyàlẹ́nu wa, àwọn arábí yìí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n nà wá níbi tí ó lápẹẹrẹ. Wọ́n dẹ̀ ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé akọ́nimọ̀ọ́gbá yìí, òun náà ni yóò máa fi ipò rẹ̀ sílẹ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ tó kẹ́yìn tí wọ́n yóò máa gbá níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn ti orílẹ̀-èdè France. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain, ìyẹn Luis de la Fuente, òun náà ti ń sọ̀rọ̀ ní pé òun yóò gbóṣùbà káre fún agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn kan, ìyẹn Dani Olmo, fún ipa ribiribi tó kó nípa ti àṣeyọrí wọn ojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France ní àná òde yìí. De La Fuente ó ṣe àpèjúwe Dani Olmo gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó yà lára ọ̀tọ̀, èyí tí ó mọ bí ó ṣe lè lo orí pápá dáadáa. Ẹ má gbàgbé pé Mikel Oyarzabal, òun ló láǹfààní láti kọ́kọ́ mi àwọn fún ikọ̀ agbábọ́ọ̀lù Spain kó tó di wípé Pedro Porro, òun náà ṣe bẹ́ẹ̀, ó ṣe àfikún góò yẹn láti rí pé orílẹ̀-èdè Spain àwọn náà jáwé olúborí lọ sí ìpele tí ó kàn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá ibẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wá lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ti ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè England pé wọn ò lè gbá láíláí o, wọn ò lè gba ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti Manchester United, Michael Owen, ni ó ti sọ dímọ̀ pé orílẹ̀-èdè England wọn lè gba ìdíje ife ẹ̀yẹ àgbáyé o. Gẹ́gẹ́ bí Owen ṣe sọ dímọ̀ pé lóòtítọ́ wọ́n lè perégedé sí ìpele àṣekágbá final, ṣùgbọ́n wọn yóò pàdánù sọ́wọ́ orílẹ̀-èdè France, gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé lẹ́ni ojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina. Ó ní òun rò wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England ni wọn kò lè ṣe dáadáa tí wọ́n bá dé ìpele àṣekágbá final, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wo, ẹ fẹ́ kà á gbogbo inú ìwé ìròyìn eré ìdárayá ti bá rí ìbẹ̀rẹ̀ ti fi kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó ní ọ̀ṣẹ́ wọn lọ́kà aṣọ gbogbo ẹ̀yìn tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ní bàjẹ́ níbi làwọn ìmọ̀ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa láwọn máa ṣe nǹkan nǹkan ní ṣe wà. Eré o, eré kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.